Okay, yeah. She blocked me on one of my she blocked me on my profile page because I went to her page the day I came out to ask her to mention my name. Was that yesterday or the day before yesterday? So, but on this one, I can still view her page. Can somebody ask Liz Anjorin to come here? She requested for my black bonnet, my national treasure, our national treasure. So I'm wearing it for her. She said I should wear this. When I wear this, she would mention my name. So now I have worn my black bonnet for you, Liz Anjorin. So can you kindly mention my name now? I really want to do a case with you, honey. You know, you said, Ọmọ onílẹ̀ ni ẹ́. You know, Ọmọ onílẹ̀ is never afraid to go to court. Ọmọ onílẹ̀ has done billions of cases. But I want to assure you that my case will be one out of a trillion that you have done. One out of a trillion. Girl, do you think I was joking when I told you I was ready for you? I am ready. Oh my God. I mean, I set you up. I said, mention my name. You came out, you responded. Did like 2 or 3 videos. Everything has been screened, recorded, and you know, your files just keep growing big and big. You said, I want to settle with you. Moi. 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 Me. Settle with you. Oh God. You wish. You know that's your strategy. You come on social media, you blab, ta, ta, tu, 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 you say a lot of rubbish. And then when they grip you, you start to cry, you start to beg, you start to, yeah, yeah, yeah. And then when you now come back, you think I'm telling you, will come back on social media and say, I mean, àti colleague mi, àti parí ìjà, àwọn èèyàn ló fẹ́ ká jà, lè jà, ẹ kíní kan, ẹ yé set help, ẹ yé kí. My love, it's not going to be that way with me and you, my darling. I don't want to settle with you. I want to lock you up or make you pay. In fact, locking you up is not going to do me any good. I want to make you pay. Pay big. You're a billionaire now. You're a billionaire. You have money. This money is plenty. Eh? The money is plenty. Spend it. Spend that money. Hmm? Náwó yìí, owó yìí pọ̀ gan. Owó yìí pọ̀ gan. Just mention, look, my darling, you can't be wasting my time. My name is very simple. Iyabo. Okay, if you don't want to say Iyabo, just say Iyabo. Ìwọ ni mò ń bá wí o. Ìwọ ni ṣẹ̀pẹ̀tẹ́rì, ìwọ ni kinní kan, ìwọ ni gbà. Simple. Kò lè. It's not hard, my darling. I can actually, you know, charge you and sue you and arrest you right now for already responding, even without mentioning my name. But case ò ní dùn, mo fẹ́ kí case kó strong dáadáa. Mo fẹ́ kí case kó ní kínú. You understand? Mo lè bẹ́ẹ̀ ṣe case gan báyìí bó ṣe dárúkọ mi, but you know what? Mo fẹ́ kí case kó strong because mi ì fẹ́ kó padà sẹ́yìn tí ò bá sí kámẹ́rà kó àmọ́ láà ìwọ káàdì bò bá I don't, mi ì fẹ́ gbogbo ẹkún ẹ̀wọ̀n kó gbogbo ẹkún tó sun bó ṣe ń kúrú tó ń ga, gbogbo fídíò yẹn wà lọ́wọ́ Tóyìn. Mo dẹ̀ sí ní kí Tóyìn kó tẹ̀ jẹ́ kí n bá wọn kí n bẹ́ẹ̀ ju sáfẹ́fẹ́ kẹ́nu ẹ̀ tiẹ̀ kọ́kọ́ rọná, but kò gbà. Mọ̀ pé Tóyìn ò like wàhálà. Tóyìn ò like wàhálà. Bèmí ráyè wàhálà, mo ráyè gan-an. Ó request fún black bonnet mi, mo dẹ̀ ti fún ẹ báyìí. Ṣé báyìí mo tún wọ black kó lè bá match pọ̀, kó lè bá mọ̀ pé ogun yẹn dé. Ìmọ̀ ráyè ìyọ̀ ayé o pé last time tí mo sọ fún ẹ pé kò dárúkọ, ó jáde, ó ṣe yẹ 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 ìwọ.
On a normal day, one on one, tó bá rí mi, má gbé àwọn smello bodyguard yẹ. Ilé mi ò jìnnà sọ́dọ̀ ẹ̀ náà. Gbogbo tó ń ṣe yẹn, ṣó fẹ́ jà ní? One on one, one on one, wọ́n bí ẹ dá ó tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó ń ṣe yàyàyà ẹ I no dey ó pé bó ṣe wà yìí. I be Edo girl, I be Igbo girl, I be Delta girl, I be Yoruba girl. My blood mix. We no dey make mouth. At 45, going to be 46 in few days, we no dey make mouth. You understand? But you know what? With you, I will not take the laws into my own hands. If not, so mani kò jáde wá kí n nà ẹ́, kí n nà ẹ́ bàjẹ́, kí n nà ẹ́ tẹ̀, kí n nà ẹ́ press. Ṣé gbogbo ẹsẹ̀ ẹ tínrín yẹn, àtọ̀hún ẹ̀yìn àtẹnu ẹ̀yìn, kí n bẹ́ẹ̀ fi gbolẹ̀ bọ́ sí mi níbẹ̀ ṣe yẹn torí àti dàgbà, a dẹ̀ ti bímọ. Àwọn a dẹ̀ ti dàgbà, ọ̀gbọ́dọ̀ máa ṣe eré ẹ̀ kò yẹ ẹ̀. Bọ̀dá pójú òkà wa mọ́ ni tá a bá pàdé ara wa ń tà, ìwọ náà mọ̀ wọ̀ ẹ́ ò tó bẹ́ẹ̀, ò ní dúró, Ìyábọ̀ ni. Ó mọ̀ pé mi mo jẹ́ kó máa kó bodyguard rìn láti ìgbà yẹn títí dìsìn. Mo rántí, ṣe rántí. Èmi ò ń ṣe pé ráyè, ìwọ ló ń ṣe gbogbo yẹn. Àwọn ọ̀lẹ ọ̀lẹ ló máa ń lẹ́nu. Èmi ò ráyè, mi ráyè. Ẹ òbú ìyá mi, òbú bàbá mi, òbú gbogbo ẹ̀, alala mi ráyè. I no get time. I don't have time, darling. Mention my name. Eh. Ó ní pé last time you said, you know the first time I said mention my name, nǹkan ló ń bá wí. Ó ní pé kí mi kọ́kọ́ dárúkọ ẹ̀. Mo dẹ̀ dárúkọ ẹ̀. Right? Mo jáde, mo dárúkọ ẹ̀ tán. Mo tẹ̀sí sọ, èmi mò ń pè ẹ́ ní, èmi mò ń pè ẹ́ ní lizard. Lizzy Anjorin lizard. Mo tún sọ bẹ́ẹ̀. O tún nínú pé orí pé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ẹ̀. Tọ̀wọ̀tọ̀wọ̀ ló máa fi ń sìyàn débi tí ẹrù ò ti ní bà. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fẹ́ fi sìn ẹ́ débẹ̀. Ṣùgbọ́n ẹ̀rù ò bà ẹ́, máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ sìn ẹ́ débẹ̀. Àwọn mọ̀ bóyá ẹ̀rù máa bà ẹ́ àbẹ̀rù ò ní bà ẹ́. Kò yẹ. So nísìnyí ọ̀dẹ̀ tí wàá béèrè black bonnet mi. Black bonnet mi jókòó. Òun rèé, mo gbé wá fún ẹ. Ọmọ kan mo ní mi níwọ̀ fún ẹ, but o ò lè béèrè nǹkan lọ́wọ́ mi kí n má fún ẹ, my darling. O ò lè béèrè nǹkan lọ́wọ́ mi kí n má fún ẹ. Má tún béèrè nǹkan mi o. Má bí yẹn ló máa bí mi nù. Tó bá béèrè nǹkan mi, ó máa bí mi nù kan. Ó máa bí mi nù. Ìyẹn ó máa bí mi nù. Mi ì dẹ̀ fẹ́ bínú sí ẹ. Mi ì fẹ́ mú kò fẹ́ ká ṣe ẹjọ́ ni. Mo fẹ́ ká gbéra wa kúrò lórí social media, ká gbéra lọ sílé ẹjọ́. Tó bá béèrè nǹkan mi, o ti ní kí n dárúkọ ẹ, mo ti dárúkọ ẹ. O tún ti ní kí n wọ black bonnet, mo ti wọ̀ fún ẹ. Má tún béèrè nǹkan mi mọ́ o. Tó bá béèrè, ó máa dùn mí o. Kò rọra jáde, kó sọmọ kọ, kó sọmọ ìlú ọlọ́lọ́ ti wá eégún, kó dárúkọ mi, kó ní Ìyábọ̀, ìwọ ni Ṣẹpẹtẹ́rì, Ìyábọ̀, ìwọ ni kinní kan, kinní kan. Ọmọ mi ti ní kí n má máa sọ gbogbo dirty slangs tó máa ń sọ yẹn. So nínú gbogbo dirty slangs tó máa ń sọ yẹn, Ṣẹpẹtẹ́rì yẹn nìkan ni mo lè bẹ́ẹ̀ sọ. Èmi máa ń gbọ́ràn sáwọn ọmọ tèmi lẹ́nu. You understand? So wọ́n ti ní kí n má bẹ́ẹ̀ dárúkọ gbogbo àwọn ọ̀dọ̀tí tó máa ń sọ yẹn pé wọ́n irritate àwọn, so mi ní dárúkọ yẹn. But ìwọ ló mọ gbogbo nǹkan tó ń pè mí, gbogbo nǹkan tó ń pè mí, mo record ẹ̀. Do you understand? But mi ìfẹ́ mọ nǹkan tí mo ṣe fẹ́ kó dárúkọ torí mo mọ̀ ẹ́. Torí gbẹ la máa gbé ẹ́ sì ló máa sọ pé èmi kọ́ ló ń bá mi. Ìfẹ́ yẹn ó máa dùn mí. Mi ìfẹ́ parí ìjà yìí. Ọlọ́run mọ̀ pé mi ìfẹ́ parí ìjà yẹn. Mi ì dẹ̀ fẹ́. Torí ẹ̀ mo ṣe fẹ́ so that a máa lẹ́ evidence jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fọ́nà ń bẹ́ẹ̀ lè ṣàánú náà. Lizzy Anjorin dẹ̀ dárúkọ mi. Ẹ bá mi bẹ̀ Liz. Ẹ bá mi tag, ẹ bá mi bẹ̀. Ẹni kò dárúkọ mi. Kò yẹ. Okay, tó bá like Ìyábọ̀, sọ pé Alice. Okay, tó bá like Alice, sọ pé Òjò. Sórí lẹ́yìn fídíò eléyìí tí mo ti ṣe fún ẹ, mi ṣe fídíò mímọ́. Tó bá ti dárúkọ mi, then that means o kò fẹ́ máa fi mí tajà ni. That means o kò fẹ́ forúkọ mi gòkè. Ó mọ̀ pé orúkọ mi ló fi gòkè nígbà yẹn. Ṣọrántí nígbà yẹn ta kọ́kọ́ jà? Ó sọ pé ẹni tá máa bá jà, tá máa fi ṣoríire, Ọlọ́run á jẹ́ ká bá jà. Òun ló ṣe Fi opportunity yẹn mọ̀ pé mi mo fún ẹ lórúkọ ńgbà yẹn tó ní mo ní kó pè mí láǹtí tó ń parọ́ kiri, ṣọmọ inú ẹ̀ dẹ̀ ń dùn. So like kò bá mi o mọ̀ o notice ni o máa ń like láti kọ̀ máa tó bá ti wò pé strategy tí wọ́n fi ń lókìkí nìyẹn. Ó ti yẹ ẹ́ sìn tó bá ti kọ̀ jókòó mọ̀ bó ṣe jókòó tó kọ̀ tiẹ̀ rò pé, ah, ta ló tún ọmọ wo ló tún fẹ́ máa ganu ayé báyìí? Ah, Tóyìn ti ganu ayé, ẹ jẹ́ kí n jáde fún Tóyìn. Tó sáré tún jáde fún Tóyìn. Ṣùgbọ́n tí gbogbo èèyàn ló mọ̀ bóyá máa ń ṣe nǹkan tiẹ̀ ni wàá kọ̀ jókòó, wàá dẹ̀ kọ̀ tiẹ̀ rò pé ta ni ṣó mọ̀ kórúkọ ẹ lè bá òkè. Èmi like kí mi máa fún yàn lókìkí, mo like ẹ wáyé pé gbogbo àwọn bloggers, kò sí blogger kankan tó bá bú mi rí. Tó bá tún dọ̀là, máa parí ìjà because ọmọ olókìkí ni mí. Mo ò máa ń kíyàn máa forúkọ mi lókìkí. Ọlọ́run bọ́lọ́run ṣe dá èmi nìyẹn, mi ìbínú sí anybody. Kò sí blogger tó bú mi nílé ayé mi tí mo máa bú. Àǹtí Kẹ́mkẹ́m, mo ṣe máa ń bá wọn fà á tó mo love wọn mọ̀, ṣe understand? Kò sí blogger tó máa bú mi tí mo máa really ṣe mọ̀ because ọmọ olókìkí ni mí. Mo gbọ́dọ̀ máa fún wọn lókìkí. Èmi ò ń bínú, wọn ò bá bú mi. Blogger tó bá hate mi lẹ́ni, tó drag mi, tó bú mi, bú mi, bú mi, bú mi, bú mi, bú mi, tó bá dọ̀là tí bá rí wọn, máa kí wọn, kò sí wàhálà. Ọmọ olókìkí ni mí, so mi ì bínú sí blogger tó bá bú mi rí. Mi ì bínú. Moment tó bá ń bú mi yẹn, inú lè máa bí mi o, but mi ò ń take it to heart. So at least mo fún ẹ lókìkí nígbà yẹn. Mo tún ti ń bẹ orí pé nígbà tí mo jáde fún yẹn látọjọ́ ètò ìṣiṣẹ́ sórí kí bírú instant plug káwọn pluggers lórí Instagram sórí kọ́ gbé ẹ̀ sórí pé ìgbà tí mo jáde fún yẹn, sórí bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé fídíò èmi àti ẹ̀ káàkiri, sórí pé mo ti fún ẹ lókìkí díẹ̀ sí i. Máa ń fún yàn lókìkí ni, mo máa fún ẹ lókìkí bó mọ kó tó ṣẹlẹ̀. Mo ní time yẹn mọ́ kí n máa ṣe back and forth pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká lọ ṣẹjọ́, ẹjọ́ yẹn jẹ́ ká ṣe. Mo ní ìdòwò Liz billionaire ni o. Òun ta ilẹ̀, òun ta aṣọ, òun ta sóyòyò, òun ta gbogbo nǹkan báyìí. Òun jẹ́ ń jẹ́nu ọlá ẹ̀ náà yẹ máa fọlẹ́ ẹ̀ ṣàwọn sí mi náà. Ó dẹ̀ jọ gbogbo tó ń sọ kíní kan aṣẹ́wó, kíní kan aṣẹ́wó, kíní kan, fi gbogbo story yẹn lé. Ẹjọ́ ló fẹ́ rò ẹ máa ṣé kí n máa bọ́tà kí n máa bẹ́ẹ̀ máa tiẹ̀ kíní kan ó mọ̀. Àwa gánú ayé náà, ibi ni wọ́n ṣì wà. Ó mọ̀, ó lè bá a. Báwo ló yìí fẹ́ ṣe kó rágùn ò lè bá a, kò yẹ. So tí bá ń bẹ jáde everyday everyday, mo ti ń gbéra mi wálẹ̀ ni. Bó ṣe mọ̀ pé ilé ìgan tí mo ṣe yìí, mo ti gbéra bọ́. Ó ní ìdí. Ìgbà míì wà, èèyàn máa ń ṣe nǹkan torí nǹkan ni. Normally kò yẹ kí n jáde fún ẹ, do you understand? But mo fẹ́ bẹ́ẹ̀ ṣẹjọ́ ni, mo fẹ́ bẹ́ẹ̀ ṣẹjọ́. Mo sọ fún ẹ pé mo ti gbà ládùúrà, mo ti gbà láwẹ̀, kò dárúkọ, ò dárúkọ. Mo ṣe kúkú jáde, kò yẹ. Bá tí mo dẹ̀ jáde, ó ní black bonnet ló wẹ́ sórí. Mo yọ, mo ti yọ wig, mo wọ black bonnet fún ẹ, mo tún wọ black aṣọ kó lè bá mọ̀ pé yes, mo gbéjà yẹn wá ni. Ológun funfun fẹ́ bẹ́ẹ̀ ní ìjà. Ológun funfun ó fẹ́ bẹ́ẹ̀ ní ìjà, ó fẹ́ bẹ́ẹ̀ ṣẹjọ́. Mo fẹ́ bẹ́ẹ̀ ṣẹjọ́ mi. Gbogbo tó ń wá sí social media wa kò ṣe ó lè gbé fèsì láì kún pancake ni. Kún pancake fún fine girl ní náà, yé máa kun pancake, yé máa kun pancake. Gbé náṣọ́rẹ̀ ẹ̀ jáde, wọ́n kun pancake. Kí ló dé pancake ṣe wá pọ̀ lójú ẹ̀ tó tó yẹn? Má máa kun pancake tó pọ̀ jù. Nǹkan máa gbẹ ẹ̀kọ́ àṣẹ ṣùkùṣùkùṣùkù. Gbé náṣọ́rà jáde, kó jáde, kó sọ pé Ìyábọ̀ yóò ké yá kun pancake, torí ìgbà yẹn ló máa tún jáde, ló máa nítorí pé mo ní kó má kun pancake ló ṣe dárúkọ mi. Ó yá, kun pancake, kun pancake, kò dárúkọ mi. Bóun ẹ̀ kò kun pancake, bóun ẹ̀ kò má kun pancake, dárúkọ mi. Kò yẹ dárúkọ mi ká wá ṣẹjọ́. Ẹjọ́ yẹn ni mi fẹ́ bẹ́ẹ̀ ṣe. Èmi ò ráyè kájọ máa búra wa lórí kíní, a ti dàgbà ju gbogbo ká máa búra wa lórí social media lọ. Ẹ máa bú ẹ, máa jókòó tí ẹ máa bú ẹ, máa ṣe kíní kan bọ̀ sórí gbogbo allegations yẹn, allegations tó ṣe. Mo túbọ̀ tó sọ pé kí wọ́n lọ pọ̀ ọmọ tiẹ̀ láyìn sọmọ tèmi. Then ó sọ̀rọ̀ kan, yes, because kó tó di pé block mi lórí other page mi ìgbà tí mo fi ń sọ fún ẹ pé kó dárúkọ mi yẹn, jẹ́ wọn glasses. Ó sọ̀rọ̀ kan nípa olóhùn jàjà bàbá Promise, Mr. Loba. Báwo ló ṣe ń jàjà?
Èmi ò rí ẹ kó ṣó gba lọ́ọ̀yà fún wọn ni, àbí ṣó lọ ilé ẹjọ́ ni, àbí ṣó lọ police station? Kí ló báwo ló ṣe ń jàjà orí social media? Ṣé orí social media ló ti ń jà ni? Ah, ṣé orí social media ló ti máa ń jà ni? Orí social media kọ́ ló ti ń jà, my darling. Bàbá yẹn ò ní ìdí ẹ láti jà fún wọn. Ṣọmọ wáyé wọ́n ní lọ́ọ̀yà. Orí social media kọ́ ló ti ń jà fún yàn. Ẹ̀ olóhùn jà fún wọn, báwo ló ń jà fún wọn? Ṣé wọ́n jẹ́ lọ́ọ̀yà, wọ́n dájájọ́? Orí social media kan ló ti ń jà fún yàn, my darling. Ó yẹ kí wọ́n náà mọ̀ yẹn náà. Ṣe bó máa ń ṣẹjọ́ lọ́mọ nílẹ̀ ni, ó máa ń lọ police station, máa ń lọ court, àbí ẹ̀ ṣó mọ̀ pé orí social media kan òun fi máa yẹn ó fi ń pa owó ni, òun forúkọ tèmi náà ó fi ń pa owó ni. Ó jàjà kankan. Anybody tó bá ń lóun jà fún yàn kan lórí social media, irọ́ ni. Ìwọ tó bá fẹ́ jà fún yàn, ẹ wàá bẹ́ẹ̀ ni ẹ get lọ́ọ̀yà, wàá lọ jàjà yẹn ní court, torí gbogbo ẹjọ́ tó wà ńlẹ̀ ẹ láàrin family àwọn Alọ́ba kò kí ń ṣe ẹjọ́ social media, ẹjọ́ court ni, ẹjọ́ court ni. So ìwọ kọ́ ló máa jàjà yẹn fún wọn. Yẹn máa parọ́ fáwọn fans ẹ̀, they don't know better. Ìwọ kọ́ ló máa jàjà yẹn. Mr. Alọ́ba dẹ̀ ní enough lawyer tó ń jà fún wọn bó ṣe wà yẹn. Anything tó bá fẹ́, àwọn lawyers yẹn wà ń bẹ̀. Ìwọ kọ́, èmi kọ́. Tí bá fẹ́ jà fún yàn, mo máa gba lọ́ọ̀yà fún ẹni náà ni. Tí bá fẹ́ jà fún yàn, máa lo foundation mi. Foundation mi dẹ̀rẹ̀, lọ́ọ̀yà mi ló máa kọ lẹ́tà, lọ́ọ̀yà mi máa dúró. Bó ṣe ń jà fún yàn nìyẹn. Do you understand? So tèmi bá ń jà gan, mi ò ń jà, máa ń lo foundation mi so that ìjà yẹn á lè strong. Èmi gan ń jà personally, mo kàn máa ṣe backup ni. Foundation mi ló máa jà pẹ̀lú àwọn lawyers mi. Bó ṣe ń jà fún yàn nìyẹn. Kò ń ṣe social media lọ ti ń jà fún yàn. Social media kan máa fi ń create awareness ni. Do you understand? And awareness wa does not count. The awareness counts when you implement the action. Ṣé òyìnbó yẹn lè yẹ báyìí? Okay. Tó bá jáde, tó bá sọ̀rọ̀, tó bá create awareness, ah, ẹ̀wọ̀n nǹkan tó báyìí ló ń ṣẹlẹ̀ o, kí nǹkan tó sọ yẹn kó lè bá ní kínú, wà wá gbà lọ́ọ̀yà. Àwọn lawyers yẹn wá wá advice yẹn, wá wá gbẹ́jọ́ yẹn, wá wá gbé lọ court, court wọn ti lọ parí ẹ̀. Wọ́n ṣe ń jà fún yàn nìyẹn. So tó o bá ti gba lọ́ọ̀yà fún baba Promise, tó baba mọ́lẹ̀ mú sọ baba Mohbad, tó o bá ti gba lọ́ọ̀yà fún wọn, tó o ṣe the needful, then what are you fighting? Ẹ máa fi bàbá oníbàbà pawó lórí torí kí ló ń fún yín náà? Ẹjọ́ kí ló máa ń fún yàn náà? Mo wọ glasses mi, stars lápè. Má máa fi wọn, má fi case ọmọ ọlọ́mọ tó ti kú, má fi máa pawó lórí social media. Kò síjà kọ̀kọ́ tó ń jà, kò sí nǹkan tó kàn ẹ́ nínú ìjà yìí. Èmi ló fẹ́ bá jà. Ìlara ló ń ṣe ẹ́, ìtara pé mò ń bá Fọlá Tinubu ṣe ló ń ṣe ẹ́, ló ṣe ń fi opportunity máa lo case àwọn ẹni ẹlẹ́ni kó máa ló fẹ́ máa fi attack irú àwa. Ó jàjà kọ́kọ́ náà. Ṣé bàbá Mohbad pé wọ́n sọ fún ẹ pé Ìyábọ̀ ń bá wọn jà ni? Ṣọ́ pì ẹ́, ṣọ́ gbéṣẹ́ ràn ẹ́ ni? Tí bàbá bá láwọn fẹ́ DNA, wọ́n ní lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà máa advice wọn. Lọ́ọ̀yà bàbá Mohbad àti lọ́ọ̀yà Wùnmí, wọ́n máa jọ jókòó ní agreement ni, torí the only people that have right to a DNA test is ẹni tó ní ọmọ. Mohbad dẹ̀ ti kú. So tí bàbá bá wá jáde pé àwọn fẹ́ DNA, his lawyer will do the needful. Ó dẹ̀ wá kù kí Wùnmí kó accept or kó má accept. The worst tó máa ṣe tí òun bá lóun ṣe DNA test ní kó sọ pé òkè ọmọ yẹn, kó yọ orúkọ ọmọ yẹn kúrò lórúkọ àwọn tán. Tó bá dẹ̀ Wùnmí láti yọ, máa yọ. There's law. Ṣé ò kàwé ni? Ṣé ò ní lawyers tó advice ẹ legally ni? Ẹ ṣé wọn pé you were one of us before? Yẹn máa bọ́ sórí social media kó máa behave like a nuisance, my darling. Huh? So I mean, kó tó máa jáde, seek legal advice. Before you come out and talk about a case, seek legal advice. Don't just come out there and be collaborating da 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 da.
All this social media wahala that they are all doing, they are just using it to make money. Do you understand? So if truly, truly, truly anybody wants to fight a case, it's not on social media, my darling. It's called distractions. Ẹ kàn ń ṣe distraction, ẹ kàn ń fi ń pa owó ni. It's just distractions. Distractions. Bàbá Mohbad ní lọ́yà. Wùnmí ní lọ́yà. Mọ́mí Mohbad ní lọ́yà. If there's any issue, wá lọ sort it out. Family problem wọn nìyẹn. Kò kàn ẹ́, kò dẹ̀ kàn mí, kò kàn wá. Justice for Mohbad tá à ń wá òun ni kí tó bá ti yá, autopsy tó wà lọ́wọ́ wọn, tó bá ti ṣe coroner inquest wọn, kó bá wa kà á, ká mú tó wà ń bẹ, kárí kókó dí ọ̀rọ̀. Ó tán, kò sí wọn tó kàn ẹ́, kò sí wọn tó kàn mí nínú family matter tó lóun jà, wọn fẹ́ kó jà Jagunlabi. Anyways, ìyẹn tẹ̀kọ́ ló kàn mí. Èyí tó kàn mí lélẹ̀, dárúkọ mi. Orúkọ mi remain Alice Ìyábọ̀ ọmọ Òjó. Well, no, not ọmọ Òjó. Alice Ìyábọ̀ Òjó. Òjó nítorí àwọn ọmọ mi. Òjó nítorí àwọn ọmọ mi. Ó tẹ̀lé ìwọ pọ̀ láìkójọ kó sọ pé Ògúnró, orúkọ bàbá mi nìyẹn. Ó sọ pé Alice Ìyábọ̀ Ògúnró, kò tiẹ̀ dárúkọ Ògúnró. Mo dẹ̀ tún jẹ́ Ngozi o. Mo ń jẹ́ Ivie. Mo ń jẹ́ Modúpẹ́ Ayọ̀délé, mo dẹ̀ ń jẹ́ Bíọ́dún. Bẹ́ẹ̀ni, àwọn legal teams mi, wọ́n ní kí n sọ fún ẹ, wọ́n ní dárúkọ gbogbo orúkọ mi tó wà under my name, under my birth certificate tó mo ti dá fún ẹ báyìí. So you can pick anyone kó dárúkọ. You asked for my black bonnet, mo sì wọ̀ fún ẹ. But Liz, this is the last video tí mo máa ṣe fún ẹ. Èmi ò lè máa go back and forth. Tó o bá ti dárúkọ mi, mi ò lè jáde fún ẹ mọ́. Mi ì lè ṣe fídíò fún ẹ mọ́. Kò sí nǹkan tó tún fẹ́ béèrè lẹ́yìn tí mo ti ṣe yìí, mi ní fún ẹ mọ́. That means pé coward ni ẹ́. Tó o bá ti dárúkọ mi, that means pé o kò fẹ́ máa fi mí ṣàtẹ̀gùn ni, o kò fẹ́ máa fi mí ní fans, o fẹ́ máa fi mí ní followers, o fẹ́ máa fi mí tajà, o kò fẹ́ máa fi mí ṣe show rádaràda tó ń ṣe ni. Tó o bá ti dárúkọ mi, do you understand? Tó o bá ti dárúkọ mi, because gbogbo ẹ̀sùn tó fi sùn mí yẹn, jẹ́ ká lọ ṣe. Ah, ṣé o mọ̀ pé èmi ṣe wà ń sì tí bá fi pìyàn ló ń ṣe mí àbí yàn ń ṣe nǹkan fún mi, máa dárúkọ, máa jáde fún ẹ. Tí bá evidence, máa bẹ́ẹ̀ fà. Mo rí tó sọ pé láwọn evidence kan tó ṣe báyìí, tó fi kíní kan hàn, tó ṣe báyìí nínú ṣú ẹ, mo rí tó ṣe báyìí. Mo try láti fẹ́ kà mí rẹ̀, but àwọn legal things mi, wọ́n ti grab nǹkan tó fi hàn yẹn. Ó ti yẹ. So gbogbo nǹkan tó sọ, gbogbo allegations tó fi sùn mí yẹn, jọ̀ọ́ jẹ́ ká ṣẹjọ́ náà. Allegations yẹn pọ̀. Ṣé odidi èmi náà mo ṣe gbogbo eléyìí fún ẹ, ò dẹ̀ fẹ́ ṣẹjọ́? Why? Jẹ́ ká ṣẹjọ́ náà. John, please, my darling, dárúkọ mi. Please be wise, be bold, be strong, be daring. I dare you. Liz Anjorin, dárúkọ mi. My name remains Alice Iyabo Ojo. Dárúkọ mi and let's get it started. But tó o bá ti dárúkọ mi, then you are a coward. Then tó o bá ti dárúkọ mi, because ó ti béèrè black bonnet, tó o bá ti dárúkọ mi, you are the ṣẹpẹtẹrì. Tó o bá ti dárúkọ mi, you are the gbogbo nǹkan tó ń pè mí. You are a coward. But tó bá ti dárúkọ mi, ọmọ kan ni ẹ. Àǹtí Lọ́lá, ẹ má pè mí, ní sùúrù. Fẹ́ bọ́mọ yìí ṣẹjọ́, máa pè yín padà.
Àwọn legal team mi ò sùn. Ah, file ẹ̀ ó gùn tó yìí. Ah, file ẹ̀ ó gùn tó pọ̀. A máa ṣẹjọ́ yẹn. 5 years sẹ́ni a ṣe ń ṣẹjọ́ lọ. Ibi tó bá lè náwó dé ni. Tèmi náà bá dẹ̀ láì tí bá lè náwó dé náà ni. Ó lówó jù mí lọ náà. Ó mọ̀yàn jù mí lọ náà. So kí ló ń ṣe ẹ́? Dárúkọ mi, my darling. Dárúkọ mi, dárúkọ mi, baby mi. Dárúkọ mi, dárúkọ mi, Liz Anjorin. Dárúkọ mi, dárúkọ mi, baby mi. Dárúkọ mi, dárúkọ mi, Liz Anjorin. Ìyábọ̀ Òjó lórúkọ mi o. Dárúkọ mi, baby, kájọ get started. Gẹ̀gẹ̀. Orí pé mo tún forin sí fún ẹ. Ẹ ṣá mi látẹ̀wọ́ tẹ bá like ohun tí mo jù yẹn, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ máa rí ẹ ṣá mi látẹ̀wọ́. My dear, dárúkọ mi. Ó mọ̀ pé láti ọjọ́ ọjọ́ tó ti ń ṣe, how many months nísìnyí, 3, 4 months nísìnyí, mo ń wẹ̀ báyìí. Mo kàn ní kó máa screen record gbogbo nǹkan tó ń ṣe. Last video tó tún ṣe, ó tún ṣe bí o ní pé kí ọmọ tiẹ̀, kí ọ̀pọ̀ ọmọ tiẹ̀ láì ṣe mi. Ah, ó ní bọ́m̀bẹ̀, my darling. Ó ní pé mi fẹ́ ká ṣẹjọ́ kó lè bá wa parí ìjà. Àbí? Ó dàn. Kò lè bá mọ̀ pé mi ò fẹ́ ká parí ìjà. Ó dàn, ó dàn. Níṣòro. Kiri Bible. Tí bá gbà kó bá wa parí ìjà, kí Bible yìí kó dájọ́ fún mi. Parí ìjà. Èmi ò wá fẹ́ parí ìjà, Liz. Mo fẹ́ sìn ẹ́ débi tẹ́rù tí ní báyìí ni. Liz, ó ti ń ṣe tipẹ́. Ó mọ̀ pé ó ní ọmọ onílẹ̀ ni ẹ́. Ó ti ṣe case then tó bá ti ń bá mi ṣe, tó bá fẹ́ respond, má máa pariwo, má máa ó dẹ̀ try kó push. Kí ló ṣe dictionary? Dictionary bíi ti báwo? Kí ló rí yìí? This is the Holy Bible, my darling. Sure, Bible ni. I no dey make mouth o. I no sabi make mouth, you see. Genesis to kini. In case tẹ bá padà sọ pé ṣẹ́rin, this is what ṣé Genesis ṣe rí dáadáa, ṣe rí pé Bible ni. Kí ló parí ẹ̀? Ṣe rí pé Bible ni. My darling, I want to make a case with you. This is Genesis to Revelation. I'm not ready to settle with you. I'm not Toyin. You know, you have an habit of wanting to settle when they tell you are wá sí social media, wà blah, wà wá padà. Mo like nǹkan tó sọ. Ó ní ìyá mi mo jọ, àbí? Ìyá mi tó ti kú, tí kò ṣẹ̀, olóhùn ni mo jọ, ni mo fi kíní jọ, àbí? Tó tán ni, mo jogún ẹ̀ ni. Abínibí ó yàtọ̀ sí ability. Liz Anjorin jọ dárúkọ mi, baby mi gẹ́gẹ́. Mo ní kó dárúkọ mi, baby mi gan. Liz Anjorin, dárúkọ mi, baby mi gẹ́gẹ́ gẹ́gẹ́. Dárúkọ mi, baby mi gan gan. Orúkọ mi kò pé méjì, Ìyábọ̀ ni. IYABO.
Lizzy Anjorin, dárúkọ mi, baby mi gẹ́gẹ́. Dárúkọ mi, baby mi gẹ́gẹ́. Hey, Lizzy Anjorin, dárúkọ mi, baby mi jọ jọ. Òyìnbó mo tún fi jọ jọ sí. Dárúkọ mi, baby mi jọ jọ. Hey, ó yá nà, Ìyábọ̀dé lórúkọ mi gẹ́gẹ́. Ìyábọ̀dé lórúkọ mi gẹ́gẹ́ di gẹ́gẹ́. Lizzy Anjorin, Lizard, dárúkọ mo ń bẹ, ó dẹ̀ jẹ́ ká ṣe jọ. Ẹ jọ̀ọ́, àwọn ẹjọ́ tó bá dárúkọ mi, ẹ má expect pa máa bẹ̀rẹ̀ ẹjọ́ ní ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta o. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. File yẹn ó gùn gan, so I'm break it down díẹ̀ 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 ni ó sì yẹn sí. So tó bá ti dárúkọ mi, ẹ jẹ́ kí n ṣàlàyé bóyá máa ṣẹlẹ̀. Tó bá ti dárúkọ mi, then àwọn legal teams mi wá do the needful. So tó bá ti wá do the needful, a máa bẹ̀rẹ̀ láti step one. A máa gbé láti òkè pátápátá. Ṣùtì yín bẹ̀yẹn sí, a máa bẹ̀rẹ̀ láti òkè pátápátá, àní ṣe láti ilẹ̀. Òkè pátápátá pátápátá la máa ti bẹ̀rẹ̀ láti Àbújá. Kò yí bẹ̀yẹn, á bẹ̀rẹ̀ láti òkè pátápátá pátápátá, kò ń ṣe níbí. So ẹ má rush, ẹ má rò pé bí a tó bá ti dárúkọ mi ń sìn pé bóyá ẹ máa sáré rí show. No, ẹ kò múra saga yẹn lẹ̀, ẹ máa prepare, ẹ máa get data, kẹ máa get ẹ̀yin tẹ́ wà nílùú ìbò tẹ̀ sí Nàìjíríà, get àwọn ọmọọṣẹ́ sílẹ̀ sí Nàìjíríà tó máa lè máa bá yín máa gbé kámẹ́rà bí fóònù lọ sí courthouse. Ó ti yín sìn. So gbogbo yẹn kọ́ máa ṣe gbogbo wàhálà yẹn díẹ̀ díẹ̀ sílẹ̀. Yes, because case yẹn ó máa long, kò kí n ṣe case ta kò máa sáré lọ police station. Ṣe yẹn, no, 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 mi ṣe yẹn ẹ̀wọ̀n náà. A máa kọ̀ sáré lọ police station, wọ́n máa wá pè wá jókòó. Irọ́, mi ṣe yẹn, ìyẹn ló máa fẹ́ ń parí ìjà, mi dẹ̀ parí ìjà. Bọ́ a máa gbé láti bẹ̀rẹ̀, láti òkè pátápátá. Wọ́n máa sign lẹ́tà yẹn, wọ́n máa lọ one, two, three, four, wọ́n máa dé sàlẹ̀. Tó bá máa fi dé sàlẹ̀ báyìí, a máa wá bẹ̀rẹ̀ ìjọ. So from pípé lọ court ní straight. Eléyìí ń ṣe pé ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká sọ, court ní straight. Kò yé yín bẹ́ẹ̀ yẹn. Eléyìí ò dẹ̀ ṣe pé a máa lẹ, eléyìí ò ṣe pé a máa wá social media, máa wá lẹ court paper yìí wá kìíní kan yà yà à ṣe social media. Ṣùgbọ́n mo promise gbogbo yẹn fans mi ní one thing: tí ẹjọ́ bá máa padà bẹ̀rẹ̀, ó lè jẹ́ next year ẹjọ́ máa bẹ̀rẹ̀, ó lè jẹ́ year yìí, ó depend lórí bó bá ṣe tó bá lè dárúkọ mi lénìí, bó bá ṣe tètè dárúkọ ní ẹjọ́ yẹn máa fi fast. Ó ti yẹn sí. So tá a bá máa bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn, ó ti yẹn sí, èmi máa ṣúre kan, ó máa máa update yín. Ọjọ́ tá a bá máa wà ní court, máa sọ fún yín. Ọjọ́ tá a bá dé kíní, bó bá ṣe ń lọ, ẹ má worry, máa máa fún yín update, ẹ máa gba update yẹn. Do you understand? Máa máa fún yín update kan. Kò yẹn sí, ẹ máa máa rí gbọ́ dáadáa, ẹ máa get update yẹn live and direct. Ọlọ́run. So gbogbo ẹ̀sùn yẹn, wọ́n máa gbé jáde. Ó lè mí ní Gistlover, ó ní kí ló sọ ọ́ náà, ó ní mo mọ̀ nípa kú Mohbad, ó ní kinní kan, ó ní mò ń fẹ́ Naira Marley, gbogbo àwọn ẹ̀sùn yẹn. Ó lé mi làwọn bloggers kan tó ti àtakò ń rí, èmi ni mo rán kinní kan, èmi mo ṣe gbogbo nǹkan tó ṣà ni mo ṣe, ó tó bí 2 billion. Ó ní mi mo tẹ̀ tún bá ní Yorùbá jẹ́, èmi mò ń ṣe kinní kan, ó ti yé ṣe, ó ṣe, ó ní mò ń fẹ́ MC Olúọmọ, gbogbo everything tó ti sọ, a máa wá break it down ní ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, àti tó kó ẹ̀. Àwọn nǹkan mìíràn tó ti sọ tẹ́mi gùn tẹ̀ tí rí. Ó lé mi ní Ṣẹpẹtẹ́rì, ó lé mi ní tibí táwọn ọmọ mi ní kí n má dárúkọ, ó ti yẹn tó máa ń sọ yẹn, tó ní yẹn, wọ́n tó láwọn òun àtàwọn ọmọ òun jọ ṣe yẹn, ó ti yẹn gbogbo ẹ̀. Àwọn ọmọ mi ní kí n má máa sọ ọ̀rọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́, pé kò dáa, pé wọ́n gbọ́dọ̀ máa gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu àgbàlagbà. Sọ èmi ò ní máa sọ gbogbo bó ti yẹn nǹkan tí mò ń sọ. Kíní mẹ́ta tó sọ pé òun ọkọ òun àtọmọ òun jọ ṣe pọ̀ yẹn tó ń sọ yẹn, gbogbo allegations yẹn àti Ṣẹpẹtẹ, everything. Ṣẹpẹtẹ yẹn nìkan mo lè dárúkọ because mo jẹ́ káwọn ọmọ mi mọ̀ pé ìlú kan ẹjọ́, ìlú wo ni Ṣẹpẹtẹ́rì yẹn wà náà? Ta ló lè rán mi létí ìlú tó wà? Ẹ jẹ́ n ka comments. Ta ló lè rán mi létí ìlú tí Ṣẹpẹtẹ́rì yẹn wà náà? Ah, Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí, ẹ bá mi fi sí. Ìlú kan ní Ṣẹ̀pẹ̀tẹ́rì yẹn wà, mo fẹ́ rántí, ṣé Èkìtì ni àbí Oǹdó àbí ibì kan? Ọ̀yọ́ State. Okay, thank you, Adédèjì Abọ́sẹ̀dé, thank you very much. Ọ̀yọ́ State, thank you. Azan Sulia, thank you. Yes, Ọ̀yọ́ State kan. So mo sọ fáwọn ọmọ mi, mo ní ìlú kan ní Ọ̀yọ́ State ní Ṣẹ̀pẹ̀tẹ́rì. So àwọn ọmọ mi ní, "Okay, you can mention that," but wọ́n ní mo pé àwọn ọmọ mi, mo fowó tán wọn, mo dẹ̀ kọ́ wọn, wọ́n gbẹ̀kọ́, wọn ò fẹ́, wọ́n dẹ̀ wọ́n pé, "Mommy, no, you can't be saying those things, no, mommy." So yeah. Mi ò kí ń ṣe, mi ń ṣọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ kọ́ ni mo ti wá. So báwo ló ṣe máa fi mí wé state kan? Tàbádẹ̀ wá bẹ̀rẹ̀ Johnson gbẹ́ ló máa sọ pé mi ìbẹ́ wí náà, mi ìyá bó ṣe mọ̀ dárúkọ ẹni dárúkọ mi ń sìn, jẹ́ káyé mọ̀ jọ̀ọ́. Liz ò dé dárúkọ mi, baby mi, jọ̀ọ́ jọ̀ọ́. Liz, dárúkọ mi, baby mi, jọ̀ọ́ jọ̀ọ́. Mo ní Liz, dárúkọ mi, baby mi, jọ̀ọ́ jọ̀ọ́. Ó yá, dárúkọ mi, baby mi, jọ̀ọ́ jọ̀ọ́. Dídídídì gègèdì dídígèdì dídígèdì dígèdì dídígèdì. Ẹ̀yin tí ẹ máa, ẹ̀yin instrumentalist, ẹ mú ohùn yẹn, kẹ́ lọ́ bá mi fi lù sí kó lè bá dùn, kẹ́ bá mi send ẹ̀ sí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, dárúkọ mi. Ṣé pé mo ti torí tiẹ̀ ó yẹ kí n jáde lẹ́nu, mo nínú mo sùn, mo jí, mo jẹun, mo á mú black bonnet mi tí mo promise pé mi ní wọ̀ fún ẹ, but ó ò lè bẹ̀ mí tì, Liz, ò lè bẹ̀ mí tì, ó ò lè bẹ̀ mí tì, kò possible. But mo ti fún ẹ ní nǹkan méjì, mi ní fún ẹ ní mẹ́ta, ìkẹta yẹn ni mi ní fún ẹ. So tó o bá ti wá dárúkọ mi, tó o bá ti dárúkọ mi lẹ́yìn black bonnet tí mo ti wọ̀ fún ẹ yìí, ẹ̀yin tèmi, anything tó bá sọ lẹ́yìn yẹn, ẹ dànù, 'cause number one, èmi àti òsín levels ìní kọ́ ló ti ń fi mí lókìkí. So tó o bá ti lè dárúkọ mi, then that means pé mo kì í ṣẹgbẹ́ ẹ̀. Tó o bá ti lè dárúkọ mi, àsín levels kan náà nìyẹn. That means o ò tó bá mi jà nìyẹn. Ọmọ onílẹ̀ nìyẹn, ọmọ onílé, ọmọ ọlọ́nà lèmi, ọmọ onílùú lèmi. Mo ní connections bàjẹ́, gbàgbé. Connections mi ní agbára gan. Ṣé kí mò ń dẹ́ ẹ̀ gan? Mo ní connections. Èmi ò ń ṣe àwọn tó kọ̀ wá lókìkí lásán for nothing sake. Òye ó mọyàn dànù. Èèyàn ní láti talẹ̀ kí n tó ní connections. Ọmọ onílùú làwà. Ọmọ Abẹ́òkúta ni mí, nílùú Ìtòkò. Bàbá tó bí bàbá mi, Ìtòkò láti wá. Àwọn kan dẹ̀ tó wá láti Ọ̀yọ́, àwọn kan wá láti Ọ̀wọ̀, Ògùn ló spread, àwọn kan wá láti Ghana. Ọmọ Ìtòkò ni mí lábẹ́òkúta. Lọ bèrè mi dáadáa. Ṣòwárí ìyá tó bí bàbá mi, bàbá tiẹ̀ Delta ni, ìyá tiẹ̀ Ìgbò ni. Ṣòwárí ìyá mi, Olúbùnmi ọmọ Fẹ́túgà tí wọ́n ń lanu tó bú, Fẹ́túgà family níjẹ̀bú Òde, lọ bèrè wọn dáadáa. Ọmọ oníbi, ọmọ oníran ni. Obìnrin pa àwọn Fẹ́túgà family dáadáa níjẹ̀bú Òde. Ìyá mi tó bú yìí, pretty mama yìí, Olúbùnmi ọmọ Fẹ́túgà. Ṣùwárí ìyá tó bí ìyá mi, Benin City, lọ sórí Lagos Street ní Benin City, kó lọ béèrè nípa àwọn Ine family. Sórí ìyá bàbá mi àti bàbá bàbá mi, olówó ọlọ́nà ni wọ́n. Ìyá bàbá mi àti bàbá bàbá mi. Sórí ìyá ìyá mi àti bàbá ìyá mi, olówó ọlọ́nà ni wọ́n.
Èmi náà gan wá jọ ọmọ lówó, ọmọ lọ́nà. Mo tún wá fẹ́ ọkọ lówó. Owó yí wa ká. Baby mi Lizzy, dárúkọ mi jọ̀ọ́jọ̀ọ́. Ẹ́ mo ní kó dárúkọ mi jọ̀ọ́jọ̀ọ́, baby mi. Liz Anjorin, dárúkọ mi, baby mi jọ̀ọ́jọ̀ọ́. Liz Anjorin, dárúkọ mi, baby mi jọ̀ọ́jọ̀ọ́. Ẹ́ mo ní kó dárúkọ mi, baby mi jọ̀ọ́jọ̀ọ́. Mo ní kó dárúkọ mi, baby mi jọ̀ọ́jọ̀ọ́. Ẹ́ mo ní kó dárúkọ mi, baby mi jọ̀ọ́jọ̀ọ́. Mo ní kó dárúkọ mi, baby mi jọ̀ọ́jọ̀ọ́. Ìwọ lèmi fẹ́ bá lẹ́jọ́. Ìwọ ni mo fẹ́ bá lẹ́jọ́. Ìwọ ni mo fẹ́ bá lẹ́jọ́. Ìwọ ni mo fẹ́ bá lẹ́jọ́. Mo fẹ́ kó mọ̀ pé mo ní coconut head kan. Ọmọ ò lè wá láti gbogbo ìlú yìí kó má ní coconut head. Ẹ́ ọmọ ò lè wá kó má ní coconut head. Hello. Kò sí ọmọ sórí jẹ́ sọ kí nìkan fún ẹ. Ilé ayé yìí ó jìn gan gan ni o, ó dẹ̀ ti ń ṣe tipẹ́. Ó kí ṣe ní kí bẹ́ẹ̀ ṣàgídí torí ó kéré sí mi. Liz Anjorin, ó kéré sí nọ́mbà mi, ó kéré sí nọ́mbà mi. Liz, ó kéré sí nọ́mbà mi, baby yìí mo ní ó kéré sí nọ́mbà mi. Ó kéré, ó kéré, mo ní ó kéré, ó kéré. Liz Anjorin, ó kéré sí nọ́mbà mi, baby yìí mo ní ó kéré sí nọ́mbà mi. Ah, ó kéré sí nọ́mbà mi. Liz, ó kéré sí nọ́mbà mi. Ó kéré sí nọ́mbà mi, baby mi mo ní ó kéré sí nọ́mbà mi. Ah, ó kéré, ó kéré, mo ní ó kéré, ó kéré. Ó kéré sí nọ́mbà mi, baby yìí mo ní ó kéré sí nọ́mbà mi. Ah! Ó kéré gan-an. Wàá pé mi ìbẹ̀ sọ òyìnbó púpọ̀ lẹ́nu ẹ̀. Mo bẹ́ẹ̀ fi nice Yorùbá, mo fi bẹ́ẹ̀ parí ẹ̀. Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, ọmọ baby yìí ó kéré sí nọ́mbà wa. À ó kéré, ó kéré, ó kéré, ó kéré, Liz. Ó kéré sí nọ́mbà mi, baby, ó kéré sí nọ́mbà mi. Dárúkọ ká get it started. Èyí pé mo ti wọ black bonnet fún ẹ, èyí pé orí Facebook mo ti wá wọ̀ fún ẹ, mi lọ tí bá lọ Instagram fún ẹ, followers yẹn máa ti pọ̀ jù fún wọ̀ ó ń ṣe kò yẹ ó ń ṣe ó wọ̀ tiẹ̀ ìṣá ló bá dé, ìṣá ló bá dé. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ ṣẹjọ́ Ọlọ́run, mo fẹ́ bẹ̀ ṣẹjọ́, mo dẹ̀ fẹ́ kí case yẹn kó gùn, ó máa gùn, ó máa gùn. Èmi àti ò lè jọ jókòó. Tí bá bẹ́ẹ̀ jókòó ká parí ìjà wà láì má pè mí níyàbọ̀ mọ́. Tí mi bá bẹ́ẹ̀ jókòó tí mo bá yẹ parí ìjà, sọ pé mo àlè ní mí. Mo ní coconut head gan, wàláì máa bẹ́ẹ̀ débẹ̀. Adájọ́ ló máa parí ìjà èmi àti ẹ̀. Adájọ́ ló máa parí ìjà wa. Torí gbogbo evidence yẹn wàá provide ẹ̀, wàá provide ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ tó pọ̀. Máa wo ó máa wọ́n máa ń kọrin mọ́lẹ̀, mo máa kọrin mọ́lẹ̀ pẹ̀lú ẹ̀yìn ẹ̀. Wàláì, mo máa kọrin mọ́lẹ̀ gidi gan.
Àwọn ọmọ mi gan, mo ti sọ fún wọn, ẹ má pè mí lẹ́yìn kẹ́ sọ pé ìyá yín, màmí, ẹ fọmọ ẹ fi wúmà ilẹ̀. Mo ti sọ fún àwọn ọmọ mi, ẹ ṣàrọra máa ṣe tí ń lọ. Ìjà ilé ẹ̀ lè dá sí i. Ọkọ mi gan tó like wàhálà, mo ti sọ fún bàbá ìbò ó bìbìbìbìbìbìbìbì, má dá sí i, ṣáà máa wò mí ràn. Èmi àtọmọ yìí, a fẹ́ mọ, a fẹ́ fi àgbà hanra wa. Àgbà ọmọ pé social media ni wọ́n ti wá ń brag. Èmi ò fẹ́ social media, ilé ẹjọ́ láti máa ṣẹjọ́. Ṣùgbọ́n Liz, tó o bá ti lè dárúkọ mi as Alice Ìyábọ̀ Òjó ní Ògúnró ọmọ Olúbùnmi Fẹ́túgà, tó o bá ti lè mú kan ní ok, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ sọ pé ọmọ Ògúnró wọn mò ń bá wí àbí ọmọ Fẹ́túgà wọn mò ń bá wí, tó o bá ti lè dárúkọ Ìyábọ̀, tó o bá ti lè dárúkọ mi, ẹ̀yin tèmi tó dẹ̀ ń padà, tó dẹ̀ ń ṣe ẹ ṣẹmọ̀ ṣe kinní kan, ṣẹpẹtẹ́rì ẹ kinní kan, kò fẹ́ kí kinní kan, kò ṣe kinní kan nìkan, ẹ̀yìn kinní kan, ẹ̀yìn kinní kan, tó máa máa yàká, tó máa máa yẹ ẹsẹ̀, tó máa yọ̀ yà má lọ gùn lọ́rùn lórí ọ̀rẹ́. Ó yá, jẹun kó ní kìnnú, torí ẹjọ́ ta fẹ́ ṣe yóò gùn o. Ó yá, máa stress ààrẹ, kó jẹun dáadáa, kó lè bá ní kìnnú, kó lè bá ní strength, torí gbogbo tó fi ń ṣe kinní kan kinní kan kinní kan kinní kan, torí tó bá máa ẹ wo gbogbo ẹ̀yin tó ń bájà lórí Facebook, ẹ má worry. Tá bá bẹ̀rẹ̀ ẹjọ́, Liz lè ráyè tì yín mọ́. Ẹ gbà nǹkan tí mo sọ fún yín, kò lè ráyè. Mo fẹ́ gbé kúrò lórí Facebook kó má ráyè tì yín mọ́. Ó máa ta, mo fẹ́ kó ráyè tèmi nìkan. Kò yé yín? Tí bá bẹ̀rẹ̀ ẹjọ́ pẹ̀lú ẹ, má worry, gbogbo tó máa ń jáde wá ṣe life 100 yẹn, kò lè ráyè, kò lè ra. Ọlọ́run tó bá ráyè, ẹ pè mí lọ́mọ àlè. Kò lè ráyè torí ó máa wàhálà tèmi gan lásán ó ti tó fún, torí màá bá pò délẹ̀ ni, a ó máa máa sá kàbàkàbà kiri ni. A lè ṣẹ́tù, wàláì, a lè ṣẹ́tù. Ọlọ́run ajé ń gbọ́. Mo dẹ̀ máa make sure pé everything mo ń record ẹ̀, mo máa máa record ẹ̀ ní, kò sẹ́ni tó máa ní máa record. Máa record ẹ̀ báyìí tí mo máa jù fún yín, máa máa jù fún Gistlover tó ní èmi ní Gistlover yẹn, máa jù fún Gistlover, máa jù fún Dorcas, máa jù fún Màmá Ewé Ìyẹ́sàbọ̀dì, máa jù fún anything plug, máa jù fún òòṣà, máa jù fún gbogbo àwọn tèmi ni máa jù fún, máa jù fún amẹ́bọ̀jìs. Máa máa record báyìí, máa máa jù fún wọn ni. Kí ni fíìmù tó máa gùn? Ẹ wo ẹ̀yin speaker Facebook, ẹ ṣe show, ẹ wo, ẹ máa máa lówó sí ni, owó yẹn máa máa pọ̀ torí ẹ fẹ́ ṣe show pa. Ẹ máa fi wá jẹun lọ ní. Ẹ jọ̀ọ́, ẹ fi wá jẹun. 2023, 24 bá ẹ máa jẹun lọ ní. Ẹ jọ̀ọ́, ẹ máa ẹ wo account yín báyìí, wọ́n máa robust ni, torí màá máa fún yín show. Ṣé show ní Lizzy ń fún yín tó kàn wá ń pa real life show, real life show. Ah, Ọlọ́run jẹ́ kí n miss anyone. Tí n bá sí bẹ́ẹ̀ gan, máa make sure pé káwọn tèmi kọ́ máa record. Ìwọ báwo? Alo kéré sí nọ́mbà mi, Liz, ó kéré sí nọ́mbà mi, ó kéré sí nọ́mbà mi, baby yìí, mo ní ó kéré sí nọ́mbà mi, ó kéré, ó kéré, mo ní ó kéré, ó kéré, mo ní ó kéré sí nọ́mbà mi, Liz, mo ní pé ó kéré sí nọ́mbà mi. Sórí mi kí n rárá bú fún ẹ látàárọ̀ tí mo ti ń ṣe fídíò. Orí mi kí n rárá bú fún ẹ, mi ò ní rárá bú fún ẹ, mi ò ní láti rárá bú fún ẹ. Kí n fẹ́ máa rárá bú fún ẹ fún case lèmi fẹ́ báwọ̀ ṣe wípé mo wọ black bonnet. Ó béèrè fún, mo dẹ̀ fún ẹ. Ó béèrè fún, mo dẹ̀ fún ẹ, live and direct. Ṣùgbọ́n má tún béèrè fún anything mọ́ lẹ́yìn bonnet tó ti béèrè fún tí mo ti fún yín. Don't ask for anything else, please. All I need you to do is mention my name. But if you can't mention my name, then shut the fuck up, my darling. This battle, you lost already because you defamed me with so many things that you have no evidence of. So shut the fuck up and take a bow. Shut the fuck up and take a bow. If you ain't gonna mention my name and let's take this to the next level, shut the fuck up and take a bow. I ain't your mate. Mi ń ṣẹgbẹ́ ẹ̀ ní gbogbo ọ̀nà ni mi kì í fi ṣẹgbẹ́ ẹ̀. Do you understand? Gbogbo ọ̀nà mo sọ ọ̀gbẹ́nu mi, gbogbo ọ̀nà ni mi fi ṣẹgbẹ́ ẹ̀, Lizzy Anjorin, gbogbo ọ̀nà.
Then tó bá jẹ́ pé ó sàn kọ́kọ́, mo tẹ̀ wá rí, mo tẹ̀ fẹ́ sọ, ó ní mo rent lé, mo pé olórin ṣorípo daft, ṣorípo daft, ṣorípo daft. So you don't know the difference between mortgage and rent. You don't know. O dẹ̀ ń talé, o dẹ̀ ń ta property, o dẹ̀ péré lọ́mọ onílé, o dẹ̀ mọ̀ difference between mortgage and rent. Then báwo ni DJ Kami Kami Kamo tó lè kami síbì kan, DJ Kamo, báwo ni DJ ṣe jẹ́ olórin? DJ Kamo tó wá play lọ́jọ́ house upon mi, báwo ló ṣe jẹ́ olórin? Torí pé gbogbo àwọn Pasuma, gbogbo wọn, àwọn olórin wá fún housewarming mi, that means pé wọ́n kọrin ni. DJ Kamo ló play lọ́jọ́ housewarming mi. And if you don't know the difference between mortgage and rent and you call yourself a property person, then I'm sorry for àwọn tó ń ra property lọ́wọ́ ẹ̀. Ọmọ mi Priscilla gan tó bẹ̀rẹ̀ property, Prissy Homes gan ní ẹnujọ́ mẹ́ta yìí gan, ó mọ difference mortgage àti rent àti lease àti buy, ó mọ difference ẹ̀, àti developer àti everything. She knows everything. Is it not a shame that you don't even know the difference? Now, let me tell you something. If you want to find out about my property, go to Megamond Homes or come to their office and ask, ṣé Ìyábọ̀ ralé ni àbí ṣó rent? They will tell you. It's opened. It's there. Báwo ni DJ Kamo? DJ Kamo, ẹ lọ wo orúkọ ẹ lórí Instagram, DJ Kami Kamo àbí Kamo Kamo àbí Kami Kami Kamo. Báwo ni DJ Kamo ṣe jẹ́ musician? Ṣé DJ Kamo sọ pé òun kọrin ni? Ó dẹ̀ mú glory ọmọ ọlọ́mọ, ó dẹ̀ sọ DJ Kamo ló play fún mi, ó dẹ̀ sọ pé olórin, ó dẹ̀ fẹ́ gba glory ọmọ ọlọ́mọ. DJ Kamo ló play now. Ó fẹ́ káwọn èèyàn máa pe DJ Kamo síṣẹ́ ni, kọ́ máa pè sí event ni. Ẹni tó play fún mi is DJ Kamo, DJ ni. Ó dẹ̀ sọ pé olórin, olórin, olórin wo ló play? Dárúkọ olórin náà. Olórin wo ló fìpò play? Torí orí àwọn Pasuma, gbogbo wọn bíbá Màláìka, everybody, olórin wo ló play? Dárúkọ, because DJ Kamo ló play. Sórí pé ibẹ̀ làwọn ó yẹ káwọn èèyàn ti máa wò pé there's something wrong with you somewhere. Bó ṣe gbogbo eléyìí tí mò ń sọ gan-an, mo tiẹ̀ ti ń sọ̀rọ̀ ju gbogbo nǹkan tó yẹ ká lò nílé ẹjọ́ ni mo tún wá lọ Ìyábọ̀. Má sọ̀rọ̀ mọ́. All your allegations, every single allegations that you have made, all your defamatory things that you have said, everything that you have said, everything, we will answer it. Mo fẹ́ bẹ́ẹ̀, ah, this, mo fẹ́ bẹ́ẹ̀ ṣe jọ́ mi ṣeré Ọlọ́run. Lizzy Anjorin, wàláì, mi ṣeré. Mi ní à ní ó máa lówó o. 'Cause a máa fly Abuja gan, ó máa lo, a máa ṣẹjọ́ yẹn o. Mo fẹ́, mo mọ̀ pé èmi ń sọ tèmi, mi ò kí mi ò ń pẹ̀pẹ̀. Mi ì dẹ̀ múyàn báyìí. Mo máa ń sọ fún yàn kí n tó múyàn ni. A máa ṣẹjọ́. So gbogbo connect tó bá mọ̀ láti Abuja kó máa tẹ̀ ń sìn. Wípé mo ti fún ẹ láyè, máa tẹ̀ ẹ́ báyìí. Máa tẹ button yẹn báyìí láti Abuja kó máa tẹ̀, má tẹ̀lé kò ń bí, má rò pé kò ń bí, má rò pé police station kan tó súnmọ́ wá ń bí la fẹ́ lọ o, má rò pé bóyá ẹjọ́ kan ń bí, máa tẹ̀ látòkèrè ni kó ti máa tẹ̀ báyìí o. Ní kí gbogbo àwọn lawyers yẹ, gbogbo àwọn tó bá mọ̀ ní Abuja kó máa tẹ̀ ẹ́, kọ́sá máa tẹ̀ látọ̀hún ni òun la máa ti tẹ̀, àní tẹ̀ ń bí o. A máa fò, mo ti sọ ń sìn o, mo ti sọ ń sìn o, mo ti sọ ń sìn o pé mo ò fi pamọ́ mọ́ o. Ẹ̀yin lawyers mi àti ẹ̀yin legal team, ẹ má bínú, mo láti sọ fún ẹ, jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kó mọ̀ so that ṣìkà mo fẹ́ kó wà prepared. Tí n bá fẹ́ báyọ̀ fà wàhálà, máa fẹ́ kí wọ́n wà prepared. Jọ bá mi wà prepared kan bó dárúkọ mi jọ so that case ẹ máa yá. Bóyá dárúkọ mi yẹn, case ẹ nù jọ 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 jọ. Pé mo tún fi tọ̀wọ̀tọ̀wọ̀, ó ní kí n fi tọ̀wọ̀tọ̀wọ̀, mi fẹ́ ṣe níjà. Ṣọlá kí n ṣe níjà ni, kí n ṣe níjà kó lè bá wọn kí mo serious. Lizzy Anjorin, tó bá bí ẹ rí, tó bá bí yàrá ìyá àti bàbá ńlá kú bàbá ńlá yàrá bàbá kú bàbá yá ẹ rí, Ìwọ dárúkọ mi, sọ pé Ìyábọ̀ Òjó. Dárúkọ mi, kò sọ pé Ìyábọ̀. Dárúkọ mi, kò sọ pé Alice. Dárúkọ mi, kò sọ pé Òjó. Dárúkọ mi, kò sọ pé ọmọ Fẹ́túgà. Dárúkọ mi, kò sọ pé ọmọ Ògúnrúkọ. Dárúkọ mi, Ìyábọ̀ lórúkọ mi. Tó bá bí yàrá yakú bàbá ńlá bàbá yàrá ya bàbá ńlá bàkú yá ẹ̀, ìwọ dárúkọ mi. Ká get it started. Ṣé yẹn ti dà bẹ́ẹ̀ yẹn? Àbọ̀fẹ́ kí n tún bínú jù yẹn lọ. Ṣé n tún ẹ̀yin tèmi, ṣé yẹn halẹ̀? Ah! Ó kéré sí nọ́mbà mi gẹ́gẹ́gẹ́. Ó kéré sí nọ́mbà mi gẹ́gẹ́gẹ́. Ó kéré sí nọ́mbà mi. Liz Anjorin, mo ní ó kéré sí nọ́mbà mi. Ó kéré, ó kéré. Ó kéré, ó kéré. Ó kéré sí nọ́mbà mi. Liz Anjorin, mo ní ó kéré sí nọ́mbà mi. Ó ní woman kan tí mo rí pé ó fi ṣe godmother. Mo mọ̀ wọ́n, ọmọ wọn náà ọkùnrin máa ń kọrin gbà kan, wọ́n ti wá bá mi rí tí mo try láti help ọmọkùnrin wọn gbà yẹn. Mo rí tó advice ẹ, ẹ má advice ẹ, ẹ ló ní event tó fẹ́ ṣe, ẹ jọ, ẹ jẹ́ kó dárúkọ mi. Ẹ má event wo, ọ̀rọ̀ tá à ń sọ yìí máa dùn gan. Event ilé gangan ní event. Kó dárúkọ mi. Please, mo rí tí bàbá kan báyìí náà ń pè é lórí fóònù tó ń sọ oríṣiríṣiríṣi. Coward ni. Bá ń sọ fún bàbá yẹn pé coward ni. Ẹ dárúkọ mi. Ṣé bí ọmọ kó ṣe bó ní wọ́n warriors àbí warrior àbí warriors? Má ṣe wọ̀rọ̀wọ̀rọ̀ wọ̀rọ̀wọ̀rọ̀ ló ń ṣe yìí náà. Odidi president wọ̀rọ̀wọ̀rọ̀, òpèrè ń warriors, ẹ̀dẹ̀ ń ṣe wọ̀rọ̀wọ̀rọ̀. Lioness làwà. O pé mo ṣe bí lion. Dárúkọ mi, Liz Anjorin. Ẹ má ṣe wọ̀rọ̀wọ̀rọ̀, ṣe bí akíkanjú warrior lọ́pẹ́ ẹ̀. Sórí mò ń dẹ̀ ẹ́, Liz, mò ń dẹ̀ ẹ́, mò ń dẹ̀ ẹ́. Mo fẹ́ kó bínú tán, mo fẹ́ kó bínú tán, kó gbárí, kó sáré gbé foundation, kó làmọ́jú, kó gbé jewelry, kó wọ gbogbo nǹkan tó máa ń wọ, kó wọ kó stay tó máa ń wọ̀ yẹn, tó máa ń kó gbogbo bọ̀bí ẹ̀ sókè bá, kó wọ̀, kó jáde, kò ní Ìyábọ̀, ó ti wọ bonnet yẹn, ó yá, mo fẹ́ dárúkọ ẹ̀ mi, Liz Anjorin, dárúkọ Ìyábọ̀, ìwọ ní ṣẹpẹtẹ àṣejọ ìjà lórí ẹ̀. Oh, Liz, ò ní dúró wò tán. Ṣùgbọ́n tó o bá ti lè dárúkọ mi, kóró gbá lẹ́nu ẹ̀. Tó o bá ti lè dárúkọ mi, wòròwòrò ni ẹ́. Òun ṣe wọ́ríọ̀ wọ̀rọ̀wọ́rọ́ mi tẹ̀ nípa ẹ̀ ń wòròwòrò wọ̀rọ̀wọ́rọ́ wọ́rọ̀wọ́rọ̀. You are wọ́rọ̀wọ́rọ̀. You are chicken lizard. Chicken gan tẹ̀ tó dà. You are a lizard. Tó o bá ti dárúkọ mi, lizard ni ẹ́. Liz Anjorin. Ẹjọ́, orúkọ wo ni Liz Anjorin tó ń jẹ́? Bí a kì í pè bẹ́ẹ̀, bóyá kò dẹ̀ ń jẹ́, bóyá orúkọ dẹ̀ ń ṣe Liz Anjorin. Ẹjọ́, orúkọ ló tún jẹ́? Ẹjọ́, ẹ fún mi lórúkọ ẹ̀mí tó bá tún jẹ́. Mo wọ glasses mi, mo lè kọ́. Orúkọ ló tún jẹ́ kí n bá pè bẹ́ẹ̀. Ẹjọ́, orúkọ ló tún jẹ́? Ẹjọ́, ìṣàánú mi. Bá mi fún mi lórúkọ ẹ̀ náà. Please. What's the name that she bears apart from Liz Anjorin? Ṣé lórúkọ mi nàbí ṣé Liz Anjorin náà nìkan náà ló ń jẹ́ ni? Elizabeth. Ṣé Elizabeth nìkan ló ń jẹ́ ni? Ẹ jẹ́, orúkọ ló tún jẹ́, ṣàánú mi. Bí a sódà mo lè pè é bẹ́ẹ̀. Ẹ̀nà àwọn ọmọ mi tí ní kí n máa dárúkọ kan tẹ̀ ń kọ yìí. Orúkọ wo ló tún jẹ́? She's also Ìbùkún. Okay, Ìbùkún. Liz Anjorin Lawal. Okay, orúkọ kọ ẹ̀ ní Lawal. Okay, Liz Anjorin Lawal. Okay, bí aṣọ kí mi dẹ̀ fi Lawal yẹn sí.
Liz Anjorin Lawal, ọjọ́ dárúkọ mi. Liz Anjorin Lawal, torí Ọlọ́run, dárúkọ mi. Uncle Lawal, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ̀ yín. Ẹ bá mi bẹ̀yàwó yín sà pé kó jọ̀ọ́ kó dárúkọ mi. Ó wà important nínú life mi. Elizabeth Ìbùkún, wọn lòún jẹ́ Elizabeth Ìbùkún. Elizabeth Ìbùkún Anjorin Lawal, Mrs Elizabeth Ìbùkún Anjorin Lawal, dárúkọ mi. Tó bá bí yàrá ya bàbá ńlá kú bàbá yàrá ya ẹ̀ rí, dárúkọ mi. Ìyábọ̀ lórúkọ mi. Kó wá lọ ṣàlàyé gbogbo allegations yẹn fúnra rẹ̀ ní court of law. Èmi ò bẹ́ẹ̀ jiyàn. Tó bá lè mi ní Gistlover, kò burú. Tàbá ti délé ẹjọ́, kò ṣàlàyé. Onímọ̀ fẹ́ dàda kan, kò burú. Tàbá ti délé ẹjọ́, kò ṣàlàyé. Ó láwọn ọmọ mi ṣe bákan bákan bákan, kò burú. Tàbá ti délé ẹjọ́, kò ṣàlàyé. Ó ní ọkọ tí mò ń fẹ́ ó ṣe bákan, kò burú. Tàbá ti délé ẹjọ́, kò ṣàlàyé. Gbogbo nǹkan tó bá sọ, tàbá ti délé, onímì ìrálé gan pé mo rent lé ní, kò burú. Tàbá ti dé àtúrí ẹjọ́ yẹn pọ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ náà. Èwo ni kò máa jáde, kó máa ṣe five show, 10 show, 20 show, kó máa fi mí ta sóyòyò, máa fi mí gba star, máa fi mí ta léèsì, máa fi mí ta nkàrà? Ó là ń ṣe cruise. Èmi náà ń cruise pẹ̀lú ẹ̀ báyìí ni. Dárúkọ mi, jẹ́ kí cruise yẹn kó lè bá di saga. Jẹ́ kí cruise yẹn kó di saga. At least o ti fi bí 3 months or 4 months cruise, ó wà okay, mo gbádùn ẹ̀, but jẹ́ kí cruise yẹn kó di saga. So dárúkọ mi. Kò yẹ bẹ́ẹ̀ yẹn, dárúkọ mi. Mo ṣe wà yìí, mo dídí ibi tí mo ráyè ẹ̀ dé, mo gba àwọn team mi ni o. Wọ́n jókòó ti péèjì ẹ bí wèrè bí wo ó ní ẹ wò. Anyways, ẹ̀yin tèmi, Lizozo, Lizozo, tó bá bí ẹ̀rí. Tó bá bí ẹ̀rí, tó bá bí ẹ̀rí, dárúkọ mi. Máa fi ológun funfun one tí mo jẹ́, máa fi hàn ẹ́. Tó bá túnlẹ̀ ayé ẹ̀ wá, ó ṣe bẹ́ẹ̀ mọ́. Wàá ṣẹjọ́, wàá ṣe láti bí báyìí. Oh God, wàá ṣe ẹjọ́ yẹn láti orí Facebook, wàá ṣe dẹ́wọ̀n, torí èmi Ìyábọ̀ máa sìn ẹ́ débẹ̀ ní agbára Ọlọ́run tí kò pé méjì. Ẹ̀yin tèmi, ire o.